Bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ nípa fíìmù àti eré àgbéléwò lónìí ní Rare Edge Film and Art Academy lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Wá kọ́ ẹ̀kọ́ nípa bí a ṣe ń lo ìmọ̀ ìgbàlódé tòde òní, nípa bí a ṣe ń gbé sinimá jáde lóríṣiríṣi lọ́nà ìgbàlódé tòde òní, ọ̀nà tí a lè gbà sọdúngbó àti bí a ṣe lè sọ ọ́ di ọrọ̀ ajé pẹ̀lú ẹ̀kọ́ nípa eré orí ìtàgé. Àdánilẹ́kọ̀ọ́ fún oṣù 3, oṣù 6 àti ọdún kan fún dípílọ́mà. Lo àǹfààní yìí lónìí láti pàdé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí a ní ní iléeṣẹ́ wa àti àyíká tó kún ojú òṣùwọ̀n. Ẹ kàn sí www.refacademy.org láti mọ̀ nípa wa síwájú sí i. Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08106685100. Rare Edge Film and Art Academy, fi ẹ̀bùn rẹ hàn lónìí kí o sì mú àlá rẹ ṣẹ.
Ecumenical greetings to the dwellers of this abode.
Àfihàn sẹ́sẹ̀ gbọ́dọ̀ fẹ́ yọ. Sẹ́gbẹ́ àwòsì kan bìíní ni sẹ́gbẹ́ fẹ́ dà fún ọ. Ìjàpá rẹ lóògùn mi ò fún wọn náà díẹ̀ tó bá gbé èbò tó gbé èbò ayé ni ò ṣe dájú báyìí lọ. Orí fẹ́ fi èbò tún ìlú mọ́ mi lórí.
You are suffering from a fallacy of hasty generalization.
Ìlú ilẹ̀ fún mi, olùrẹ̀ mú.
Òpó oníwò ló sọ̀rọ̀ lọ́nà kìí
Bálẹ̀, you are traitor. You deserve to be shot. Ilé fìlú lẹ̀ o.
What is your name? Èmi làlàkẹ́. Èmi lọmọ akíndìdìrín ẹ̀ṣà. Òrí ìpín lóhùn kan fi dòwúrọ̀ he. Èmi lọmọ ẹgbàá òtó tán. Èmi wá lọmọ aṣẹ́ tó rò tó jẹun.
Àwọn aládùn rèé o, kílẹ̀ ti wí. Àwọn aládùn. Yes. Ilé olóyin mọ́mọ́, ilé tó gbayì. Alright. Tó tún rẹwà, bàbá màmá bèbí bọ̀bọ̀ ṣẹṣẹṣẹṣẹ bò. Ẹ dákun ẹ fi kalẹ̀ sí àwọn aládùn rèé o. Àwọn aládùn rèé o, àwọn aládùn rèé o, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́. Àwọn aládùn rèé o.
Kí ló máa ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ náà? Ṣé mo kí kò gbé fóònù ẹ̀?
Ẹ wo, èmi ò mọ bí tí Junior lọ, bóyá ó ti ṣọmọ lọ́ntì ẹ̀.
Ó jẹ́ má jẹ́ kí bàbá ẹ̀ gbọ́. Tí má jẹ́ pọ̀rọ̀ Junior ìgò ló máa padà fún mi lápá tẹ́ńṣọ̀n. Ẹ ìwọ time. Ẹ ṣé ìrìn gidi ọmọ yẹn rìn báyẹn? Ah!
Ṣé o mọ̀ pé ìwọ lójú máa tì gẹ́gẹ́ bí ìyá ẹ̀? Ìwọ lójú máa tì bí ọmọ yẹn ṣe ń gbé ìgbésí ayé ẹ̀ rádaràda yìí, kó má kó mọ́ má tiẹ̀ lè fún àwọn òbí ẹ̀ ní ìdùnnú ìṣẹ́jú kan. Kí ló dé?
Mo mọ̀ pé mo dábìí ni.
Ẹ wò daddy, ẹ ṣáà má bínú.
Ṣé ọ̀rọ̀ ìbínú lélẹ̀ ẹ́? Àbí ọmọ tí ò ní orí tó máa rò? Àá! Àwọn ẹgbẹ́ wa ní school. Òun fẹsẹ̀ gbá gbòòrò káàkiri. Ṣé kò tiẹ̀ lè ronú nǹkan kan tó máa fi ilé ayé ẹ̀ ṣe ni? Ok, sọ fún mi, ṣé òun náà máa kọ́kọ́ rusticate ní school ni? Kí ọmọ máa ní ọpọlọ kan bí tiẹ̀ wù kó tiẹ̀ jẹ́ kínkínní báyìí. Oh.
Láàrin iwájú. Ṣùgbọ́n pé mo ti bẹ̀ẹ́ tẹ́lẹ̀ kò jẹ́ kó mọ̀ ní padà lọ sí school.
Kó padà lọ school. Ṣé irú eléyìí náà máa rán lọ sí school? Kó kàn lọ fọmọ lóyún lọ́hùn ló máa kù.
Ẹ di grandpa nìyẹn.
Ẹ ní láti farabalẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù sọ̀rọ̀ tó wà nílé yìí. After all, ọmọ òṣà lè burú títí ká lè fẹ́ kùn pa ẹ̀.
A dẹ̀ lè fún kìnìún. Tí a bá sọ pé a lè fẹ́ kùn kájẹ, a lè.
Ṣé ẹ yọnu?
Kìnìún ló máa fi ṣe dínà.
No dey pack theirs for road o.
Shut up! Mo ní bọ́lá tí ń bọ̀.
Mo lọ gbá bọ́ọ̀lù ni mà.
Ó yẹ kó gbá ẹ mọ́ bọ̀ yẹn ni. O understand? Ó yẹ kó gbá ẹ mọ́ bọ̀ yẹn kó tiẹ̀ sọ ẹ́ nù. Látàárọ̀.
But mommy, ẹ jẹ́ wá máa gba autograph mi báyìí o, torí I will soon be a star. Ah, èmi gan mo jẹ́ kó win match yẹn, tẹ́ bá rí, ah, ó kàn gbé mi ṣódà ẹ̀ ní tí mò ń gbà, tí mò ń gbà, tí mò ń gbà.
Sori pé nǹkan jẹun lórí ẹ̀. Sori pé nǹkan jẹun lórí ẹ̀. Ẹ́? You are just a source of exasperation and frustration for me. Ah!
Ẹ má bínú, sir.
Look, young man, yóò tiẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Hmm? From now on, you are grounded, young man.
Ẹ ṣé, sir.
Will you come back here and apologize to your father? Ejesa, oh my God. Ṣé wàá alright?
Ẹ má bínú, sir.
Kí n ti yín ẹ padà.
Ẹ̀hẹ́n, ìwọ ṣé ibi ló máa sùn? Ilé yín.
Ó dáa, sir. Daddy. Daddy. Mo rí lẹ́tà yìí ní ẹnu gate.
Ẹ kò lórúkọ ẹni tí wọ́n kọ sí ni, àbí kí ló kàn mí bẹ́ẹ̀?
Ah, ok, ẹ jẹ́ n wò. Ah, Dr. Ọlánrewájú Adùn.
Ẹ já kó ka nǹkan tó wà ń bẹ̀ fún mi kẹjọ kí n gbọ́. Kí ló ṣẹnu tó yanu sílẹ̀ tó lè panu dé bí ajá mi ló pa? Kàǹkan tó máa kájáre kó jẹ́ kí n farabalẹ̀ gbọ́ ní ìsúnmọ́ gbọ́.
Yes, sir. Olólùfẹ́ mi ọ̀wọ́n. Inú mi dùn láti kọ lẹ́tà yìí sí ẹ. Inú mi ò sì dùn nítorí mi ò gbọ́ láti ọ̀dọ̀ ẹ fún bí oṣù 3 sí ìsín. Mo kàn fẹ́ sọ fún ẹ wípé èrè iṣẹ́ tí a ṣe ní ọjọ́ kìíní àná ti dé. Mo ti lóyún, mo dẹ̀ fẹ́.
Wọ́n máa lọ́njẹ́. Ẹ padà padà padà. Níbo ló sọ pé o ti rí lẹ́tà yìí?
Ẹnu gate ni.
Ibo?
Ẹnu gate ni mo ti rí, sir.
Ẹ máa bọ̀, wá jókòó. Wá jókòó. Jókòó, jókòó. Sórí, nǹkan tí o kà lálẹ́ yìí, ẹ jọ, mo bẹ̀ ẹ́, jẹ́ kó jẹ́ àárín èmi àti ẹnìkan.
Kí ló dé, Daddy? But this is good news. Inú Jùmọ̀kẹ́ máa dùn láti lábúrò.
Ah ah, good news. Ah, ní pé èèyàn lóyún fún mi. Ṣé o máa ronú àtọ̀?
Well, sometimes. But nǹkan tẹ́ béèrè yìí ó le díẹ̀ o.
Do you want your parents divorced? Eh? Ọ̀rọ̀ tó serious ló máa wà nílẹ̀ yìí.
Ẹ̀yin ọ̀rọ̀ yìí kì í ṣe pé ó wù èmi náà kémi náà sọ, but ó kàn le díẹ̀ láti máa sọ ni.
Ó máa ń tẹnu mọ́ lóòótọ́. Ó máa ń tẹnu mọ́ lóòótọ́. Ok, kí ló dé tó fi máa difficult fún ẹ láti má lè sọ?
The Englishman says, "An idle man's hands is the devil's workshop."
Kí ni ẹ wá níṣe pẹ̀lú nǹkan tá à ń sọ lẹ̀?
Daddy, ní ìsìn báyìí sìn, ẹ ti ní pé kí n má kúrò nílé. Ẹ tí n bá dẹ́ kúrò nílé, tí n bá rí nǹkan kan ṣe, ìdí nìyẹn tí màá fi lọ gọ̀ lọ sọ nǹkan tó yẹ kí n sọ.
O rò pé o lè fi yẹn lift verdict tí mo place lé ẹ lórí, tí mo fi ground ẹ, àbí? Irọ́ ló pa.
Irọ́ ló pa. Èdè tí wàá bínú nìyẹn. Irọ́ ló pa. Eré mo dẹ̀ ń ṣe o, same same the same way tí màá kàn ṣe lọ jábọ́ ṣeré. Ó dàárọ̀ sà.
Ẹ gbà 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 bí padà wá bí. Ah, ló ń ṣe ẹ o tó tiẹ̀ mérè ni.
Kí ló o tiẹ̀ mérí? Junior, ó dẹ̀ mọ̀ pé gbogbo yín náà ni mo like o.
Ẹ̀ẹ́n. Òun náà lèèyàn ṣe lọ lóyún mọ́ yín lára.
Èṣù pòfo.
Ee, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́ àwọn aládùn rẹ o.
Òní, ẹ dìde kẹ́ lọ wẹ̀, kẹ́ má jẹ́ ká pẹ́ lọ síbi tá à ń lọ.
Ibo?
Ẹ dẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Party tá jọ ń lọ, of course.
Bíi tànà. Mi ò lọ́bi kankan.
Ọlárìnwájú, má gbé yẹn wá o. Má gbé yẹn wá rárá o. Báwo ló ṣe máa sọ fún mi pé ò lọ?
Ìyá ìfìmí lẹ̀. Ah, ìyẹn máa ṣiṣẹ́ bí akúra ní gbogbo àárín ọ̀sẹ̀. Kó tún ní lè fi weekend sí mi ni.
Ó máa ń jọ mí lójú gan. Seriously. Ọlárìnwájú, ṣé ìwọ ló máa kọ́kọ́ ṣe iṣẹ́ ni?
Olúkálukú ló mọ bó ṣe ń sinmi. Fi mí lẹ̀.
Ewo, ara ìwà tẹ máa ń wù tèmi ò like leléyìí o. Nǹkan tẹ máa ń ṣe fún mi tó máa ń jẹ́ ká máa jà lójoojúmọ́ leléyìí o. Ṣé wọ́n fẹ́ kémi nìkan dá lọ síbẹ̀ ẹ̀ ń sìn? Èmi nìkan lọ́kọ ẹnu tẹ̀lé wà ń bẹ̀. Ah.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Gẹ̀dẹ̀ máa wo o. Nítorí ẹ̀ mo fi sọ fún yín látọ̀sẹ̀ tó kọjá. Tẹ bá dẹ̀ ti sọ fún mi pé ẹ lọ, èmi kò ní ti fọkàn sí. Mo tún mention ẹ̀ láàárọ̀ yìí ní dining. Ẹ ṣe pé ẹ̀ ní lọ. Ọlárìnwájú, Ọlárìnwájú, nǹkan tó máa ń ṣe fún mi yóò dáa o. Ìwà ìkà tó máa ń wù fún mi yìí rèé o.
Ṣé kí n fún ẹ ní àmọ̀ràn kan?
Mo ń gbọ́.
Ó ṣe kúkú dúró sílé tí èmi ọkọ ẹ̀. Gbà tó mọ̀ wípé ìwọ nìkan náà ló máa wà ńbẹ̀, tọkọ ẹ̀ ò ní sí ńbẹ̀.
Ṣọ́rọ̀ ló sọ yẹn? Ọlárìnwájú, ṣé ọ̀rọ̀ ló sọ yẹn? Ọlọ́gbẹ́ni, iṣẹ́ ẹ̀kọ́ ló fẹ́ o. Iṣẹ́ ẹ̀kọ́ ló fẹ́, èmi ló fẹ́ o. Ṣé dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, mo kàn ń fara dà á ni. Mo ń tọ́ lọ́rẹ́ ìtẹ́ ni o, kò dáa o. Ọlárìnwájú, kò dáa o. After all, àwọn èèyàn pọ̀ tó ń ṣe irú iṣẹ́ tó ń ṣe yìí náà. Wọn ò dẹ̀ gbé sórí bí wọ́n ṣe ru tiẹ̀ sórí yìí. Ah, ó ga o. Ó ga o.
Oníkálukú ló mọ nǹkan tó ń wá níbi iṣẹ́ ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé èmi ò fi iṣẹ́ tèmi jáfara. Èèyàn mọ̀nà tí gbéga ń gbà bọ̀.
Ẹ pẹ̀lẹ́ o, oníṣẹ́. Ṣé mo pé ẹ̀yin nìkan lè máa kọ́kọ́ kàwé? Èmi náà tiẹ̀ dúpẹ́. Mo tiẹ̀ kàwé, ẹ́. Ọlárìnwájú, ṣó fẹ́ gbọ́? Gbogbo nǹkan tó ń sọ látàárọ̀, pocket ẹ̀ ló ń sọ sí. Tèmi ni pé a jọ máa lọ party yìí ni.
Ìyẹn náà dáa. Tó bá ti lè wọ́ mi. Ṣé o rántí pé ní ọjọ́ wedding wa, èmi ni mo gbé ẹ? It will be a good thing tí wọ́n náà bá lè ṣe, tó bá lè ṣe something likewise today.
Tiẹ̀ dúró náà, ọkọ jẹ́ n bi ẹ́ ní question.
Ẹ mò ń gbọ́.
Ṣé èèyàn kan ríran sí ẹ pé party ló máa pa ẹ́ lẹ́yìn ayé tó wá yìí?
Rárá o. Ṣé ẹ̀yin tí ń bá mi dáwọ́ pósí?
Èmi náà sọ bẹ́ẹ̀. Ah, mo sọ bẹ́ẹ̀ náà pé kò lè séèyàn láyé yìí tó ní like fàájì, tí kò like láti máa jayé, tí kò like party. Ah, ah, ayé yìí kéré, ayé yìí ti. Ọ̀rọ̀ mi ò ta nìyẹn o. Ọ̀rọ̀ mi ò ta nìyẹn àbí? Ó dáa, ṣe bó ṣe tó ṣùgbọ́n ṣe bó ṣe tó.
Start your journey into film and television today At Rare Edge Film and Arts Academy. With hands-on training from industry professionals, you can learn digital media design, 3D animation and VFX, film masterclass, entrepreneurship, integrated filmmaking, digital video production, film business, and acting for film. We offer 3-month certificate, 6 months diploma certificate, and 1 year diploma. Take advantage. Access industry experts and our professional facilities. You can register now at www.refaacademy.org. For more information, you can call 081 066 85100. Rare Edge Film and Art Academy. Explore your talents, fulfill your dreams.
Eruku bìlà.
Kọ́yẹ̀ bí dànù lọ́yà o. Àbùkẹ́rẹ́.
Èmi lọ̀pàkẹ́. Èmi lọ̀làkẹ́.
Èmi lálágogo ọdẹ. Àwa gangan láyé tí ń gbénú ayé. Ẹ wọ́n bá dáadáa bọ́ta.
Wàhálà ń ṣẹlẹ̀ káàkiri gbogbo náà ló ń fa.
Késekése la ti rí.
Ẹ ti forí já ilé agbọ́n ní ìlú ajé.
Dandan ni kí ẹ gbé ẹbọ lórí mi kó tó di para mi yá ni.
Ògùn ara rẹ bàjẹ́.
Orí ẹ burú.
Aṣọ ẹ̀fọ́ òní nìkan máa padà yá ni láṣọ. Káṣọ ẹ fún ní káfí fọ́mọ ẹlòmíràn.
Ah, ẹ Junior, kí ló dé tó já wọlé bẹ́ẹ̀?
Jùmọ̀kẹ́ ló rí lẹ́tà yìí ní ẹnu gate, but kó tó rí kà, mo ti jàgbá lọ́wọ́ ẹ̀.
Orí ẹ pé, Junior, ẹ mú wá jẹ́ kí n kà.
Dr. Adun, ó mà ga o. Ẹ̀yin ṣe bí ẹni pé ẹ ò rí lẹ́tà mi, àbí? Anyway, mo ti mọ̀ pé nǹkan tí ó máa já sí náà nìyẹn. Nítorí náà, mo ti múra yín dáadáa. Eh? Ẹ send ₦150,000 sí account number mi. Mo fún yín ní 24 hours. 24 hours. Bí bẹ́ẹ̀ kọ́, mo máa kó bọ̀ wá sí ilé yín.
Sori pé akóṣìbérò lọmọdé yẹn.
But Daddy, kí lẹ fẹ́ wá ṣe báyìí?
I don't know. Mi ò mọ̀. Mi ò tiẹ̀ mọ̀ bó ọpọlọ mi ò tiẹ̀ ṣiṣẹ́ mọ́.
Ẹ farabalẹ̀. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, it's a very delicate matter.
Okay. Máa lọ fún lóyìn lọ́la.
Ẹ máa ṣe kí ni? Ah.
Look, family mi wá important sí mi. Mi ò lè jẹ́ kọ́ ọmọ burúkú yẹn kó wá kó tiẹ̀ bá mi.
But Daddy, ah, tẹ́ bá fi lè send owó yẹn sí, ah, wọ́n ti bọ̀rọ̀ yìí jẹ́ nìyẹn.
Bí báwo?
Daddy, ṣe rí, ẹ jókòó. Daddy, ṣe mọ̀ pé tẹ́ bá fi lè send owó yẹn sí, ẹ ó kàn máa fi máa gbà yín lò ní, ó fi máa blackmail yín náà ni. Tí ó bá tẹ̀ ti blackmail báyìí, ó máa rí yín as a very weak person. Ó máa máa lò yín ni. In fact, ó lè ṣe ọ́fíìsì gan lé yín lórí.
Ó dẹ̀ rí yẹn sọ. Ẹ but kí làwa máa ṣe?
Ṣé mo lè suggest nǹkan kan?
Ṣé nǹkan tá a tún lè ṣe wà ní?
Ah ah, definitely yes. Ṣé mo lè sọ sílẹ̀ yìí tí?
Okay.
And son. That's what I'm talking about. The best man in my life.
Ẹ káàbọ̀.
Ìfẹ́ yìí le o. Kí ló ṣẹlẹ̀ náà?
Báwo ni ibi tó lọ?
Ọkọ mi, party yẹn dùn. Ah, ó dùn, ó dùn. No, but kí ni wà tí Junior wá ní sọ báyìí? Anyway, ṣé ẹ ṣáà ti jẹun?
Mo ti jẹun.
Ee, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́ àwọn aládùn rè o.
Ṣé mummy ò disturb mi fún ọ̀tá sọ̀rọ̀?
Mi ò dá lóhùn. Wo tó ló fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan yẹn ni mo wá gbọ́.
Ọ̀rọ̀ yìí máa ka yín lára gan-an.
Ó ká mi lára o.
I came up with a plan. Wọ́n wò pé tí ó máa yóò bá lóyún fún yín kọ́, tó bá kàn jẹ́ pé ó kàn fi máa gbowó lọ́wọ́ yín ni.
Òótọ́ mà ní. Kò mà sí nǹkan táwọn èèyàn ò lè ṣe láti get owó.
Good.
Kí ló wá rò?
Daddy, wọ́n wò pé let me act as a lawyer. Ẹ jẹ́ kí n pè é sínsìn. And if I give her a call, màá sọ fún yín pé mo fẹ́ organize meeting kan pẹ̀lú ẹ̀.
Meeting. Tó bá wá dé meeting yẹn náà, kí ló fẹ́ sọ?
Now, in the meeting, màá sọ fún yín pé ẹ ti kọ sínú will yín. But she will have to do a DNA test. Tó bá dẹ̀ ti ṣe DNA test, ó máa lè pín nínú ogún yín. And then màá sọ fún yín pé kó máa bọ̀ ní inú ilé yín gangan. Pé o, ẹ̀yin ẹ wá sọ fún mi pé ẹ fẹ́ máa jẹ́ kí ó máa tọ́jú ọmọ yín lójú yín báyìí, ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí ọmọ yín máa dàgbà nínú àlàáfíà.
Ọpọlọ díẹ̀ wà nǹkan tó sọ yẹn. Ṣùgbọ́n báwo ni ìwọ ṣe máa ṣe bí lọ́ọ̀yà táṣìírí ò ní tú?
Ah, Daddy, ẹ ti underestimate mi nìyẹn. Ẹ má worry, mo act gan. Ah.
Ok, ìyẹn gan tiẹ̀ kọ́ ni wàhálà. Àmọ́ tó bá lọ jẹ́ pé ó lóyún lóòótọ́ ńkọ́?
But Daddy, tó bá jẹ́ pé ó lóyún lóòótọ́, ó pọ̀ lóòótọ́. Ah, Daddy, stage one làwà yìí, ẹ jẹ́ ká máa tò lẹ́yọ kọ̀ọ̀kan.
Junior, Junior.
Yes, Dad.
Orí ẹ pé.
Daddy, ẹ má worry, ìṣẹ̀dá máa ṣe.
Okay.
Nǹkan kan ló kù.
Kí ni?
Daddy, no, as a part of my plan, mo wò pé mo máa ní ìdí mọ́tò yín. Etí ẹ̀ kì í sábà lò yẹn, ìyẹn gangan ló máa dájú so that ó lè máa wá believe wa.
Sori, tí mọ́tò yẹn á le.
But Daddy, ṣé lọ́ọ̀yà yẹn á máa fẹsẹ̀ rìn kiri ni? Ah, mo máa need mọ́tò yín o, so a lè ẹ mọ̀, ó máa mọ̀ pé kí n parọ́.
Ok. Kò burú. It's okay.
Ẹ má worry. A máa ṣe.
Ah, ó ṣe.
Ẹ kúlé, Daddy.
Ẹ báwo ni Jùmọ̀kẹ́? Ẹ pẹ̀lẹ́. Ah, báwo ni party tẹ lọ?
Yes, sir. Fine.
Ok.
Junior, o ti ń fọ̀ land pàdé àbí? Tó o bá dẹ̀ sọ nǹkan tó wà ní lẹ́tà yẹn fún mi, I will make sure that I tell mommy.
Ah, ṣé mo ti ní kó wá gba mọ́tò? And then, má gbàgbé o, ọ̀rọ̀ ìwà àti Dr. Fineboy sì máa ń dùn nú mi tí wọ́n fẹ́ sọ o.
Oh, oh,
Wọ́n dì tán báyìí.
Okay. Okay. Good boy.
Confusion bá dé, kò yé mi mọ́ báyìí, kò yé mi. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí?
Mummy, kí ló ṣẹlẹ̀?
Ó dáa, ṣáà make sure pé ò pẹ́ wọnú ilé yìí o. Ẹ dúró, ṣẹ́rí, kò ń ṣe pé inú mi ò dùn sí new found love ìwà àtọmọ yìí o. Ah, àbí Jùmọ̀kẹ́, nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé, ah, in fact, mo tún gbà ládùúrà pé kéṣù gan tiẹ̀ máa yà wọ́n. Ó kò jẹ́ pé bínú mi ṣe dùn tó. Ah, mo suspect, mo ní feeling pé ó ní nǹkan tí ìwà àtọmọ yìí ń ṣe ní kọ̀kọ̀ tẹ́ fẹ́ ká gbọ́.
Kí ni? Wo àwọn èṣù tí ò fẹ́ kí inú ẹ dùn náà gbìn ìgbìkúgbìn sí ẹ nínú yẹn. Ẹ onírò kúrò ni ẹ ṣùgbọ́n onírò kúrò.
Ẹ gbà mí, Jùmọ̀kẹ́, ṣé o mọ̀ pé nǹkan tí Junior máa ń ṣe lélẹ̀, nǹkan tó máa ń ṣe tó jẹ́ pé èmi àti ẹ̀ máa fi ń jà all the time nìyẹn. Ó like láti máa fi nǹkan kékeré báyìí kó máa fi ba nǹkan gidi tó bá ti ṣe jẹ́.
Ẹ wo, ọ̀rọ̀ Junior tiẹ̀ ti sú mi. At this time, kó má tí délé. Ah ah.
Ó jẹ́ sọ fún o, mi ò ní dá sí tí wàhálà bàbá ẹ̀ bá bẹ̀rẹ̀ o. Èmi ò ní bá bẹ̀bẹ̀ o.
Ah, mummy, ẹ̀yin náà lè máa bá bẹ̀bẹ̀. Ẹ́.
Bẹ́ẹ̀ ni, ìwọ làbúrò ẹ, ẹjọ́ máa lọ́jọ́ bẹ bàbá ẹ̀ papọ̀ ni. Ah ah, kí ló dé gan? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? O tún ṣe náà, o tún gbé mọ́tò bàbá ẹ̀ tẹ̀lé. Ah ah.
Big boy ni, ẹjọ́ kó gbé mọ́tò daddy ẹ o.
Ìyẹn ló tẹ̀ ń sọ. O ìwọ náà mọ̀ tí daddy bá bẹ̀rẹ̀ wàhálà nílé yìí, gbogbo wàhálà níjọ sùn. Ṣé Junior nìkan mo bí ni? Ibi ìdẹ̀ ló máa ti wá bá mi.
Ẹ kúlé, sir. Ẹ kúlé, sir. Mommy, how was your day?
Kó rẹ̀ dà sọ́wọ́n fún mi jèrè. Irun burúkú olórùn lálẹ́ yìí náà.
Ẹ wò daddy, ẹ̀yin náà la máa bẹ̀, ẹ jọ̀ọ́, nítorí ẹ má bínú sí ẹ jọ̀ọ́.
Kí ló ṣe ẹ̀yin méjèèjì?
Èyí tójú yín pọ́n náà la máa bì í.
Báwo ni ibi tó lọ jẹ́?
Oh, very fine, sir. In fact, mo rò bẹ́ẹ̀ tí màá sùn gan ni. I am so tired.
Ah, báwo ni mo ṣe máa sùn? Nígbà tí mi ò rí ẹ, mi ò lè sùn náà.
Oh,
Ah, irú oorun wo nìyẹn?
oh, thank you, Dad. Yes, sir. Mo lọ sí àárín sí, mo fẹ́ lọ sùn.
Èmi gan, mo lọ sùn wọ́n ni mo dúró dè tẹ́lẹ̀. See you people tomorrow. Hey. Junior, Junior, irúnmọlẹ̀ tó ń jẹ pizza, gbádùn ló wà.
Daddy, daddy. Ó wà ní dẹ̀ ṣe. Ṣé ẹ̀ka yà kò sókè jù ṣá?
Ṣebí wọ́n ni. Ẹ ṣùgbọ́n po mi ò láì bó ṣe pẹ́ kó tó dé yẹn.
Ẹ má bínú, ẹ má bínú, iṣẹ́ ni, iṣẹ́ ni. Ṣé máa jẹ pizza?
Má jẹ. Ṣó o tiẹ̀ rí? Mo rí lẹ́tà kan lẹ́nu géètì nírọ̀lẹ́ yìí nígbà tí mo fẹ́ jáde. Mo yà sáré mu. Kẹlómi torí ìwọ náà gbà kókó. Kàkọ́ tó wà nú ẹ̀.
Kẹ́hìn náà fi yẹn step down. Dr. Adùn, ẹ ṣé gan o. Mo rí ọwọ́ lọ́ọ̀yà yín. Mo dẹ̀ rí pé èèyàn dáadáa ni yín. Àmọ́ o, pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni mo ṣe fẹ́ sọ fún yín wípé oyún náà wálẹ̀. Oh. Oh, yeah. Mo dẹ̀ ti fẹ́ kúrò nínú ìlú yìí. Ó máa fò lọ nìyẹn o. Tèmi ni tí ní tòótọ́.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn o.
Daddy, ṣe mo sọ fún yín? Ah, ìṣẹ̀dá máa ṣe. Ah, ah, daddy, ìṣẹ̀dá máa. Daddy, ṣe wípé mo lọ́pọ̀lọpọ̀.
Mo rí, mo rí. Ah! Ọmọ yẹn kọ́kọ́ rò pé òun lọ òun gbọ́n ni. Kò mọ̀ pé mo bí ọmọ tí ọpọlọ ń já lórí ẹ tó ń já lórí ẹ.
Ọmọ náà dà? Certainly not me.
Junior, Junior. O dẹ̀ tún dé nìyẹn o. Ẹ wo, but sorry, ẹ̀rù ń bà mí o.
Ah, kí ni ẹ?
Junior, ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé ó dẹ̀ dá ẹ lójú pé o ò ní sọ fẹ́ni kankan?
Ah ah, Abba, daddy. Ah, ṣé ẹni wọn máa ń jò báyẹn ni? Dàmí ní sọ fẹ́ nìkan.
That's my boy.
But ṣé mo lè sọ fún Jùmọ̀kẹ́?
Èṣù pọ̀ fún.
Àwọn aládùn rèé o, kílẹ̀ ti wí. Àwọn aládùn. Yes. Ilé olóyin mọ́mọ́, ilé tó gbayì. Alright. Tó tún rẹwà. Bàbá, màmá, bèbí, bọ̀bọ̀, ṣẹṣẹṣẹṣẹ bò. Ẹ dákun, ẹ fi kalẹ̀ sí àwọn aládùn rèé o,